Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bó jẹ́jẹ́ ṣe iṣẹ́ dáadáa mo bá yín. Obìnrin ò gbúdọ̀ ríra ẹ̀. Tí obìnrin bá ti ń ríra ẹ̀ jù, àwọn obìnrin tó bá ti ń ríra wọn, tóbìnrin bá wà tó ń ríra ẹ̀ jù, tó ń wò pé òun lòún da tó yìí, ah, òun lòún dán tó yìí, òun lòún lẹ́wà tó yìí, òun lòún débi báyìí, òun lòún da tó yìí. Tó o bá ṣọ́ra, tó bá ti ń ríra ẹ̀, tó ti ń mọyì ara ẹ̀ jù, tó o bá kó sọ́wọ́ alágbèédá, wàá kó sọ́wọ́ ẹlẹ́tàn, àbí kó bọ́ sí ọwọ́, àbí kó bọ́ sí ọwọ́, kó fi ẹranko ṣe ọkọ, kó fi èèyàn gidi kó fi ṣe àlè, kí ẹni tó máa pọ́n ilé tó máa gẹ̀ ẹ́ kó ré kọjá kúrò lórí ẹ̀. Obìnrin ò gbúdọ̀ máa rí ara ẹ̀. Tí n bá rí mi ò kí ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀yin obìnrin tó jẹ́ wípé ẹ ti fi rírí ara yín, ẹ ti fi da relationship tó da, ẹ ti fi dàrú. Tó o bá ga, obìnrin míì á ga. Ìwọ tó o ti fẹ́ni tó ga rí, tó ti túká, tó fẹ́ni tó ga tí kò sí nǹkan kan tó rí mú jáde ńbẹ̀, o wá rẹ́ni tó kúrú, o wá nítorí pé wọ́n ga, o ò wá consider ìwà àti good qualities tí onítọ̀hún ní tó wà lára ẹ̀. O ò consider o nítorí pé ó kúrú, torí pé o ti ríra ẹ pé o ga, o pretty, o nítorí pé o ugly, ẹnu ẹ tóbi, imú ẹ fẹ̀, nítorí pé o ti wọ́n ti àwọn èèyàn ti ń tàn ẹ́ pé queen ni ẹ, o pretty, láì mọ̀ pé ọmọ tó da ló máa para ẹ̀, èyí tí ò da mírọ̀ ló máa wò kú. Tí obìnrin bá ti ń ríra ẹ̀, tó ti ń ríra ẹ bẹ́ni pé o fine, tó ti ń class, tó ti ń gbéra ẹ sórí òṣùwọ̀n tí ìyá àti bàbá ẹ ò dé, tó o bá ṣọ́ra, wàá sọ olóòótọ́, wàá sọ ọkùnrin tó serious, wàá sọ ọkùnrin dáadáa, wàá sọnù, nítorí ẹwà á kó sí ẹ lórí, position ẹ á kó sí ẹ lórí. O ò ní ríran nígbà tí ọkùnrin tó níláárí tó lálùbáríkà bá wọlé, o ò ní ríran rí. Àwọn ṣàgbẹ̀ lójú yòyò ọkùnrin, wàá máa wá class ẹ, wàá máa wá ọkùnrin tó máa step out ní wọ́n máa ní oh wow, ṣàgbẹ̀ lójú yòyò. Àwọn ọkùnrin tí ò ní fún ẹ láyọ̀, àwọn ọkùnrin tí ò ní fún ẹ ní dùnnú, àwọn ló máa máa pàdé. Obìnrin tó bá ti ń ríra ẹ̀ jù, wàláì ó máa bọ́ sọ́wọ́, ó máa bọ́ sọ́wọ́ alágbèédá, á bọ́, wọ́n á lù ní jìbìtì òbò, wọ́n á lù ní jìbìtì ara, wọ́n á lù ní jìbìtì owó, wọ́n á lù ní jìbìtì òbò, wọ́n á lù ní gbogbo jìbìtì ayé yìí. Obìnrin tó bá ti ń ríra ẹ̀ jù, òun ló dífá fún ẹ̀yin obìnrin kan tẹ́ bá ń date ọkùnrin, bóyá ọkùnrin yẹn, bóyá kò sí bọ́kùnrin ṣe lè àfọkùnrin táyé ẹ̀ bá ti bàjẹ́, bóyá ọkùnrin tó fẹ́ ṣe bí ọkùnrin, bóyá ó tasẹ̀ gẹ̀rẹ́ ó ṣẹ̀yìn, ẹ wá máa ní à, o ò lè treat mi bẹ́ẹ̀ o, tó bá mọ báwọn lágbájá ṣe ń ṣe fún mi níta, à, because o ti ríra ẹ tán, o ti rò bóyá o so pretty. Irú àwọn obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, wọ́n á máa rò bóyá favour làwọn ń ṣe ọkùnrin tí ò fine. Wọ́n á máa wò pé torí pé àwọn fine yẹn, àwọn decide láti settle fún ọkùnrin tí ò fine àbí tí ò jẹ́ class wọn. Wọ́n á máa wò pé favour làwọn ń ṣe ọkùnrin yẹn. Every time tó bá ti ní wàhálà, wọ́n á máa remind ọkùnrin yẹn wípé à, ẹjọ́ ẹ̀ kọ́, o rí bí mo ṣe rí ni, à, mi ì máa ugly, à, o rí bí mo ṣe rí, wọ́n máa ń pè mí bó o ṣe rí tó get into your head, tó fi pé o fine, o dáa tán lọ́mọ obìnrin. Àtijọ́ tó àti ìjẹ́ o tiẹ̀ ti rò pé ọkùnrin tó wà lọ́wọ́ ẹ̀ tó ń date látijọ́ tó ti ń date ẹ̀ yàtọ̀ sóhun, ìjọ oníyàn sọ pé pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn, kí ló ń tà lórí igbá? Ìgbà tó mọ̀ pé ó dá, ó tó tán bí ọmọ obìnrin, ó dẹ̀ mọ̀ pé ẹni tó ń date kò wọ́ tẹ́, kí ló jókòó tì fún? Wá ìta ṣe máa remind ẹ̀ pé à, ó rí bí mo ṣe, yàtọ̀ sí pé bóyá ẹ̀ ń ṣeré bọ̀ wípé kí nǹkan kan ṣẹlẹ̀, kẹ́ máa remind ọkùnrin pé à, ẹjọ́ ẹ̀ kọ́, ó rí bí mo ṣe rí, àbí kẹ́ máa kárí ara yín bíi pé ọkùnrin yẹn o, ó wà low sí yín, or ó wà lower to you, ó wà compared to your own status, or ọkùnrin yẹn o, ìwọ ga, òun kúrú, ìwọ oníkìmí, ó síngbọnlẹ̀, òun rí tán ránrán. Tí obìnrin bá ti ń ríra ẹ̀ jù, wàrà gidigba òde sílẹ̀kùn àfẹni tó ní kọ́kọ́rọ́ dání. Àwọn kan ti fẹ́ni tó ga dáadáa, tó rí fìrìgbọ̀n, tó kàn jẹ́ pé fìrìgbọ̀n yẹn nìkan ló ní, kò ní ọpọlọ lórí, kò ní ọpọlọ tá a fi ń to ilé. Ọ̀pọ̀lọpọ̀ lórí fìrìgbọ̀n tó pé fìrìgbọ̀n yẹn nìkan náà ní. Bí wọ́n ṣe rí fìrìgbọ̀n, Ọpọlọ wọn rí jòòrò yòòrò ni. Wọn ò ní ọpọlọ, fìrìgbọ̀n nìkan náà ni. Wọn ò ní ọpọlọ tó fi ń tolé, wọn ò ní ọpọlọ tó fi ń keep obìnrin. Wọn kọ̀ kàwé ni, wọn ò ka ọpọlọ. Ọ̀tọ̀ ní ìwé, ọ̀tọ̀ ní wisdom. Wọn ò ka ẹ̀kọ́ bí wọ́n ṣe ń keep obìnrin, wọn ò ka ẹ̀kọ́ bí wọ́n ṣe ń rí aṣọ obìnrin, wọn ò ka ẹ̀kọ́ bí wọ́n ṣe ń mú obìnrin, bí wọ́n ṣe ń mú bá obìnrin sọ̀rọ̀, nítorí fìrìgbọ̀n tí wọ́n níyẹn gan, ó ti get into their head. Fìrìgbọ̀n tí wọ́n ní àti bí wọ́n ṣe ga, wọ́n ti rí pé irú obìnrin tó máa máa tẹ̀lé àwọn obìnrin tó yẹ pé fine boy for nothing ló ń fẹ́, whereas ọkùnrin ò dẹ̀ ní fìrìgbọ̀n kankan. Ọkùnrin ò ní sanra, kò ní lówó, kò ní lọ sí school, ṣùgbọ́n ọpọlọ tó máa wà lórí ẹ̀ á ju ọpọlọ onífìrìgbọ̀n lọ, á ju ọpọlọ ẹni tó lọ sí school lọ. Ṣùgbọ́n ìwọ obìnrin tó bá ní wisdom, tó jẹ́ pé gbogbo nǹkan tó máa ń rí nínú ẹ̀, ó fi pé life is all about you, life is all about beauty, ó fi pé àbò ṣe rí yìí, ẹni tó fìrìgbọ̀n tí máa step out tó máa ní wow, wọ́n kàn máa ṣe wow fún ẹni, ṣùgbọ́n ìbànújẹ́ wéè nínú ẹ̀ máa máa ké, wéè ní ojú ẹ̀ máa máa sunkún lójoojúmọ́, wàá máa sunkún sí pillow. So gbogbo obìnrin tó bá ti ń ríra ẹ̀, tó bá ti ń ríra ẹ̀, tó ti ń wà conscious of your stature, of your beauty, of whatever you have, ó ṣeé ṣe kó bọ́ sọ́wọ́, ó ṣeé ṣe kó fall into wrong hands, ó ṣeé ṣe kó fi ọkọ ṣe àlè, ó ṣeé ṣe kó fi àlè ṣe ọkọ, ó ṣeé ṣe kó bọ́ sọ́wọ́ alágbèédá, ó ṣeé ṣe kó bọ́ sọ́wọ́ ẹlẹ́tàn, ó ṣeé ṣe kó fi èmi ni mo dá tó yìí, èmi ni mo rẹwà tó yìí, èmi ni mo dà báyìí, ah, irọ́ o, etí wo náà ń gbọ́ kúnkún, mo ga báyìí, kí wọ́n á bá mi pẹ̀lẹ́ni tó kúrú. Ó ṣeé ṣe kó lọ fi olórí burúkú ṣọkọ, kó dẹ̀ ga ṣùgbọ́n kó rí ẹ̀ burú. Ó ṣeé ṣe kó bọ́ sọ́wọ́ ẹlẹ́tàn tó rí fìrìgbọ̀n ṣùgbọ́n tí inú ẹ̀ bu. Ẹ gbọ́dọ̀ máa ríra yín. Ẹ set priority yín right. Ẹ mọ nǹkan tẹ́ fẹ́ nínú ọkùnrin. Ẹ má máa jẹ́ kí ẹwà àbí bẹ́ ṣe rí àbí pé lọ́múlá onífùrọ̀ fìpò ní nǹkan tọkùnrin fẹ́, ẹ má máa jẹ́ kó máa wà kó máa deceive yín. Tó bá ti mọ̀ wípé ẹni tó ń fẹ́, gbogbo ìgbà ló máa máa kọ́ sí lẹ́nu wípé a ò rí bí mo ṣe fine ni, ẹ báwo ló ṣe wá ń ṣe mí báyìí, ẹjọ́ ẹ̀kọ́ ò rí bí mo ṣe rí. Kọ́kọ́ béèrè ẹ léèrè pé ìjọ́ tó ti ń fẹ́ ni tí mò ń fẹ́ yìí, tí n bá da tó bẹ́ẹ̀ gan, kí ló sọ mí di ẹni tí ò sí nílé ọkọ kan? Tí n bá da tó bẹ́ẹ̀ gan, kí ló sọ mí di ẹni tẹ́ pé mi irú àwọn category ẹni tí mo fi ipò yẹ kí n fẹ́? Kí ló dé tí category yẹn ò ṣe wá bá ẹ? Kó ti jẹ́ pé ẹni tó fìpò lóò sí ẹ ló ń ya wájú ẹ, ló yẹ kẹ́ fi máa mọ̀ wípé bá a ṣe wáyé páàrí là ń rí, ogun ẹwà ò ṣeé ṣe. Gbogbo à ń gba botox, à ń ṣe dermal filler, à ń ṣe BBL yẹn, ẹ àkàn ń enhance ẹ ní gbogbo. At the end of the day, ara máa padà síbi tó ti wá. Kò ṣe gbogbo wa, kò ṣe gbogbo ẹni tó ga lọ́lọ́run kọ ẹni tó ga mọ́ lóbìnrin. Àmì gbogbo obìnrin tó ga ló máa fẹ́ ọkùnrin tó ga. Kò ṣe gbogbo obìnrin tó rí fìrìgbọ̀n ló máa fọ́kùnrin fìrìgbọ̀n, torí ọkùnrin lè fìrìgbọ̀n ṣùgbọ́n kí ọpọlọ ẹ̀ jóòrò. Ọkùnrin dẹ̀ lè ní tẹ́rín ṣùgbọ́n kó wà loaded upstairs. So ẹ má jẹ́ kí obìnrin ẹ yé máa ríra yín jù, torí tẹ́ ẹ bá ti ń ríra yín, tó jẹ́ pé ẹ ti ń jẹ́ kí beauty yín kẹ ẹ ti ń rí beauty yín, ẹ ti ń rí pé ẹ da tán, ó ṣeé ṣe kẹ́ máa bọ́ sọ́wọ́, kẹ́ máa bọ́ sọ́wọ́ wúdẹ. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com. Ẹ káàárọ̀.